Tó fẹ́ dà láàrin ọdún 5 sísìn, abẹ́ nǹkan méjì náà lọ́wọ́ àwọn ìgbìyànjú tó bá gbìyànjú nínú ayé àti àwọn ọ̀rẹ́ tó bá bá sí sórí síwájú kéèyàn tó dédé afárá àjẹ́ yẹn, èèyàn pàdé oríṣi àwọn èèyàn méje kan. Sórí àwọn méjèèjì yìí, àwọn oníṣòkùnfà bí ọ̀rọ̀ ilé ayé rẹ̀ ó ṣe rí. Àkọ́kọ́, pàdé ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀, kò ní sí àǹfààní kan tó ṣe fún kẹlẹ́hùn kẹ́ nífẹ̀ẹ́ wọn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ó pàdé àwọn tó kórìíra rẹ̀, kò sí ohun tó lè ṣe fún wọn láyé tó lè fi change mind wọn, wọn làwọn ò gbà tiẹ̀ náà ni. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, ó pàdé àwọn tó já sí wípé ihun tó ní ni wọ́n nífẹ̀ẹ́ kẹsí òun gangan, ọjọ́ tí wọ́n bá ti rí kíní yìí mọ́, wọn ò ní bọ́ sí mọ́. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀ náà, àwọn ẹ̀dá tó tún pàdé ni pé ó pàdé àwọn tí ó lè mọ́, àwọn tí ó ní ọmọ ṣe kíní tó láti, àwọn làwọn ọ̀gá rẹ̀, àwọn làwọn àfáà rẹ̀, àwọn làwọn òbí rẹ̀ tó bá bí ọ sódà àwọn eléyìí fẹ́ kó sórí inú ayé ni. Ẹlẹ́ẹ̀karùn-ún àwọn ẹ̀dá tó tún pàdé ni pé ó pàdé àwọn tó já sí wípé bí wọ́n bá ṣe bá wọn náà wọ́n ṣe fi ọ́lẹ̀ o, wọn ò ní jèrè lára rẹ̀, wọ́n sì ní sàgbákò fún un. Ẹlẹ́ẹ̀kẹfà ń bẹ̀ ni pé ó pàdé àwọn tó já sí wípé wọ́n mọ jẹ́ ẹ̀kọ́ fún ọ, àwọn tó já sí pé wọ́n mọ̀ wípé ah, bí ò bá sọ lágbájá, àwọn náà bá ti mọ́ ní báyìí o. Ẹlẹ́ẹ̀keje ń bẹ̀ nínú àwọn ẹ̀dá tẹ́yìn tí wọ́n pàdé kẹ́yìn tó délé afárá àjẹyìn ni pé sórí ẹlẹ́ẹ̀keje yìí, òun ni ẹ̀dá bọ̀lọ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́lọ́mọ́ tí wọ́n pàdé rí wọn, nítorí pé àwọn tá à ń sọ yìí, wọn ò ní àwòrán kẹtẹ́ ìmọ̀ fi ń dá wọn mọ̀. Olóore rẹ̀ ni wọ́n ló pè wọn, àmọ́ ẹlẹ́rìí ibú ni wọ́n jẹ́ fún wọn. Sórí àwọn tí wọ́n ń waste àsìkò yẹn, àwọn tí wọ́n ń lá, tí wọ́n ń lò kádàrá yẹn lára, wọ́n fẹ́ gbà báyìí, wọ́n mọ̀ ní àtìgbà.